Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ bó ṣe tọ̀rọ̀ mi, mo ti mọ́pẹ́ wá, tẹ́wọ́ gbọ́pẹ́ Aláàjà Àfúsá. Ọlọ́run ó ṣé o, Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ bó ṣe tọ̀rọ̀ mi, mo ti mọ́pẹ́ wá, tẹ́wọ́ gbọ́pẹ́ Aláàjà Àfúsá. Mo mọ́pẹ́ wá o, mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá o, tẹ́wọ́ gbọ́pẹ́ mi, ọba ìlàyé.
Ya ayyuha alladhina amanu kutiba alaykum siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun.
Gbogbo nǹkan ló máa ń ní ìtàn. Nígbà tí a fẹ́ ṣe é nígbà yẹn lọ́hùn, kí Ọlọ́run ọba, a dúpẹ́ pé gbogbo àwa tá a ṣe ń gbà yẹn náà, Ọlọ́run dá wa sí, kọ́lọ́run túbọ̀ máa dá wa sí. A lọ rí bàbá Bọ́lá lóṣòdì.
Bọ́lá lóṣòdì.
Lóṣòdì. So bàbá yẹn dẹ̀ fi tẹ̀rín tọ̀yàyà àti ìfẹ́, wọ́n fi gbà wá wọlé níwájú ọba tó ní wá nígbà yẹn lọ. Bàbá yẹn ló kówó tí a fi ṣiṣẹ́ yẹn sílẹ̀ pé tá bá ṣiṣẹ́ ìtàn o, àwọn ò lágbára àti ṣe, ṣùgbọ́n àwa la níṣẹ́ o, ṣùgbọ́n ẹ̀yin kàn fẹ́ sponsor ẹ̀ ní, àwa gángan gan ni a níṣẹ́. Bàbá yẹn dẹ̀, bàbá dẹ̀ gbà. Láti ìgbà yẹn náà, bọ́n ṣe ń taṣẹ́ yẹn, bọ́n ṣe ń ṣe gbogbo ẹni, bàbá fi hàn wá nínú iṣẹ́ tó kọ́kọ́ máa jẹ́ kí èèyàn ní owó lọ́wọ́, wípé owó gidi tó ṣe dárúkọ, tó ṣe pè, iṣẹ́ ọlá Fatia yẹn.
Ọlá Fatia.
Bẹ́ẹ̀ni.
Àbí ká sọ pé torí pé ó jẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ kírun láyé, Fatia náà láfi bẹ̀rẹ̀ ni, àbáwò báwo ló ṣe jẹ́ gan?
Ẹ ṣe mọ̀ pé nǹkan tó wà lára Fatia ó pọ̀ gan.
Allah.
Fatia ó sọ̀kalẹ̀ ní Mọ̀dínà, ó sọ̀kalẹ̀ ní Mọ́kà, ìyá Kùránì ni. So gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, tó bá fẹ́ bẹ̀rẹ̀ láyè, á ti kọ́kọ́ ṣe Bisimilahi Ramoni Rahim náà kó tó wá bẹ̀rẹ̀. So Fatia ó jẹ́ nǹkan tó lágbára gan.
Fatia, àlùbáríkà, aliamudu, Rọ̀bílì,
Lilayi rọ̀bílì alamina aramọ́ni àròyìnmí mọ́líkì yaomi dini Ìyákànà abudu wa ìyákànà stáyìn.
Allah Akbar. Ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Àmín. Lórí tó gùn ni, ṣùgbọ́n tí wọ́n bá ti wà láyé, kó jẹ́ ní tó yáyọ ọkàn, kó má wo àgọ́ ẹgbẹ́ ẹ̀ ṣiṣẹ́, torí pé lágbájá dàbá ẹ̀, mo fẹ́ dàbá ẹ̀. Ó ní nǹkan tọ́lọ́run ti kọ fún kálukú. Kéèyàn farabalẹ̀, kéèyàn bọ̀wọ̀ fágbà, kéèyàn dẹ̀ ṣòótọ́, kéèyàn dẹ̀ kéwú, kó kàwé, torí gbogbo ẹ̀ ló wúlò. Kò sí kankan bẹ́ẹ̀ tó sọnù. Kó kéwú, kó kàwé, kó farabalẹ̀, kó ṣòótọ́. Tó bá yẹ pé a ló sọ, tó bá máa fi dọ̀sán, kó má sọ a yẹn di b, torí gbogbo nǹkan tó máa ń gbèyàn nídìí iṣẹ́ nìyẹn. Kó ládéhùn, àdéhùn yẹn ṣe pàtàkì gan. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kéèyàn tẹ̀lé.
Orí ọ̀fẹ́ ni kí èèyàn ní generation mẹ́rin báyìí. Alájà ní ìyá, ìyá alájà, alájà ti di grandma.
Bẹ́ẹ̀ ni.
Orí ọ̀fẹ́ yìí, kí lè fẹ́ sọ fọlọ́run?
Ọlọ́run, Mo fọ́ lásìkò yìí, mo fi pé wọ́n lọ́ba tó ń ṣílẹ̀kùn ní wákàtí 12 lọ́sàn-án, 12 lóru, mo fi bẹ́ẹ̀, má jẹ́ kẹ́ni iwájú kó kẹ́yìn, nítorí pé kò wọ́pọ̀ nínú ẹni tọ́lọ́run ṣoore bẹ́ẹ̀ fún.
Generation mẹ́rin. Alhamdulillah. Allahumma amin. Allah.
Ṣùgbọ́n mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo tún dúpẹ́. Kọ́lọ́run bọ́ túbọ̀ jẹ́ kí gbogbo àjọ pẹ́ fúnra wa.
Àmín.
Ọlọ́run má fara ni mí, Ọlọ́run má fara ni mí, ṣàánú mi, ọba tí ṣàánú ẹ̀dá. Ọlọ́run má fara ni mí láyé. Ọlọ́run bá fara nu lówó, kò ní gbádùn owó tó ní. From fire pan to fire lọ́rọ̀ ẹ̀ ó sì máa já sí. Mo ń bẹ̀ ẹ́ o, ọba tí ṣàánú ẹ̀dá, Ọlọ́run má fara ni mí láyé.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wà lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Wọ́n ní sáré má ṣaàgùn, ògùn ló ní ọjọ́ kan ìpọ́njú. Kazeem Àjídé orí ẹ̀ náà ni ó ní ọjọ́ gbogbo. Èyí kan mo fi ń kí wa káàbọ̀ sórí ètò Oyinmọmọ. Oyinmọmọ ní ètò, ètò ní Oyinmọmọ láti iléeṣẹ́ AK Media Concepts Limited, níbi tí a ti ń dára lọ́tún lọ́tún. Ǹjẹ́ lónìí a ti lọ sí àárín gbùngbùn láàrin àwọn olórin, olórin nìkọ́kọ́, olórin mùsùlùmí, níbi tí a ti lọ mú ìyá wa, àǹtí wa, ẹ̀gbọ́n wa, màmá tèmi, Alájà Hafsat Asidik lérí làbàkà. Ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Orin oníkẹ́ fi kí àwọn èèyàn mi o, àwọn èèyàn mi fẹ́ gbórin yín o, ẹ dákun.
Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ bó ṣe tọ̀rọ̀ mi, mo ti mọ́pẹ́ wá, tẹ́wọ́ gbọ́pẹ́ alájà Àfúsá. Ọlọ́run ó ṣé o, Ọlọ́run mo dúpẹ́, mo dúpẹ́ bó ṣe tọ̀rọ̀ mi, mo ti mọ́pẹ́ wá, tẹ́wọ́ gbọ́pẹ́ alájà Àfúsá. Mo mọ́pẹ́ wá o, mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá o, tẹ́wọ́ gbọ́pẹ́ mi, ọba ìlàyé.
Ẹ kú ohùn. Tá a bá ń sọ nípa àgbà ọ̀jọ̀gbọ́n nídìí iṣẹ́ orin mùsùlùmí lónìí, ah, ọjọ́ àbókìtì náà ó pẹ́ díẹ̀ o, màmá.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ gan-an?
Ẹ ṣe, atọ́kùn. Bí mo ṣe bẹ̀rẹ̀ ni pé kí n sọ pé mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Arabic school, ilé kéwú. Láti ilé kéwú yẹn, a máa ń ṣe wòlímọ̀. Tá a fẹ́ ṣe wòlímọ̀ àbí a fẹ́ ṣe mọ́lùd àbí nǹkan, wọ́n á kó wa jọ, wọ́n á ní pé a máa kadit, a máa ka Quran, a máa kọrin. Láti bẹ̀, nígbà tá a wọ school, a tún bá lọ. Gbà tá a wá dé secondary school, a wá bẹ̀rẹ̀ pẹ̀lú MSS ní secondary school. A máa lọ fún competition oríṣiríṣiríṣiríṣi. Láti ibẹ̀ yẹn náà la tún ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ olórin Islam, Yumpan Saidina. So à ń ṣe díẹ̀ díẹ̀.
Yumpan, ẹ máa dá lóògbé Ok.
A máa sọ pé Saidina. So díẹ̀ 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 díẹ̀, kó tó di pé àwa náà wá dá wà, àwa ń ṣe tiwa fúnra wa. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run ibi tabadélé.
Ìyẹn lọ́dún wo? Torí mo rántí pé nígbà kan a ṣe ayẹyẹ pé èmi náà ti ń kọrin bọ̀ oyè ọdún báyìí ni. Mo fẹ́ kẹ́ ẹ sọ fúnra yín, lọ́dún wo?
Ìgbà tí mo ṣe first record mi, 1989.
Ìyẹn Ọlá Fati àbí wò ń bẹ̀?
No, Ọlá Fatia kọ́.
Ṣáwò.
Ìyẹn ń jẹ́ Ẹ̀bùn Ńlá. Ọlá Fatia yẹn, 2001 ni mo ṣe. Ẹ̀bùn Ńlá ni alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ní 1989.
Ṣùgbọ́n tá a bá wò dáadáa, Ọlá Fatia, Ọlá Fatia ló fẹ́ẹ́ dàbí ẹni pé ó jẹ́ kí ló làgbáyé, ló làgbáyé já, ló làlú kankankan. Báwo ni Ọlá Fatia ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni, Ọlá Fatia yẹn ló jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ mí, torí mo ti ń ṣe àwọn record kó tó di pé mo ṣe. Ṣùgbọ́n yẹn ni mo ṣe ìgbà tí mo ti àjìdé ní 2001 tí mo ṣe, tí ó fi di nǹkan tí gbogbo ayé fi mọ̀ mí, tó fi di tẹ́wọ́gbà di èní.
Ẹ à ń bọ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò Oyinmomo náà ní ètò ní Oyinmomo lónìí, ẹ bí a sọ fún yín tẹ́lẹ̀, Alhaja Hafsat Asidik, Lady Labaika náà wà ní ìkàlẹ̀. Wọ́n ti mú kàlẹ̀ towó, wọ́n ti mú tọmọ, bẹ́ẹ̀ náà ti mú ti àlàáfíà. Ẹ máa bá wa bá ètò ọ̀hún lọ. Ìyá wa, nígbà tí ẹ wá ṣe Ọlá Fatia nígbà náà lọ́hùn, ṣé wọ́n kówó kalẹ̀ fún yín ẹbí ṣé ni ẹ̀yin lẹ ṣe fúnra yín ni? Báwo gan-an lẹ ṣe ńgbà náà tó fi dùn?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí gbogbo nǹkan ló máa ń ní ìtàn. Nígbà tí a fẹ́ ṣe é nígbà yẹn lọ́hùn, kí Ọlọ́run ọba, a dúpẹ́ pé gbogbo àwa tá a ṣe ń gbà yẹn náà, Ọlọ́run dá wa sí, kọ́lọ́run túbọ̀ máa dá wa sí.
Alhamdulillah.
A lọ rí bàbá Bọ́lá lóṣòdì.
Bọ́lá lóṣòdì.
Lóṣòdì. So bàbá yẹn dẹ̀ fi tẹ̀rín tọ̀yàyà àti ìfẹ́ wọ́n fi gbà wá wọlé níwájú ọba tó ní wá nígbà yẹn lọ. Bàbá yẹn ló kówó tí a fi ṣiṣẹ́ yẹn sílẹ̀ pé tá bá ṣiṣẹ́ ìtàn o, àwọn ò lágbára àti ṣe, ṣùgbọ́n àwa la níṣẹ́ o, ṣùgbọ́n ẹ̀yin kàn fẹ́ sponsor ẹ̀ ní, àwa gángan ni a níṣẹ́. Bàbá dẹ̀ gbà. Láti ìgbà yẹn náà, bọ́n ṣe ń taṣẹ́ yẹn, bọ́n ṣe ń ṣe gbogbo ẹni, bàbá fi hàn wá nínú iṣẹ́ tó kọ́kọ́ máa jẹ́ kí èèyàn ní owó lọ́wọ́, wípé owó gidi tó ṣe dárúkọ, tó ṣe pè, iṣẹ́ Ọlá Fatia yẹn.
Ọlá Fatia.
Bẹ́ẹ̀ni.
Àbí ká sọ pé torí pé ó jẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ kírun láyé, Fatia náà láfi bẹ̀rẹ̀ ni, àbáwò báwo ló ṣe jẹ́ gan?
Ẹ ṣe mọ̀ pé nǹkan tó wà lára Fatia ó pọ̀ gan.
Allah.
Fatia ó sọ̀kalẹ̀ ní Mọ̀dínà, ó sọ̀kalẹ̀ ní Mọ́kà, ìyá Kùránì ni. So gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe, tó bá fẹ́ bẹ̀rẹ̀ láyè, á tiẹ̀ kọ́kọ́ ṣe Bisimilahi Ramoni Rahim náà kó tó wá bẹ̀rẹ̀. So Fatia ó jẹ́ nǹkan tó lágbára gan.
Fatia, àlùbáríkà,
Aliamudu lilayi rọbìlì alamina aramoni arohimi mọ́líkì yaomi dini Ìyáka náà abudu wa ìyáka náà sáyé.
Allah Akbar. Ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Àmín.
Ìyá wa, ẹ jẹ́ kí wọ́n bí yín o, kí n bí yín léèrè, ṣé ó ṣeéṣe kí èèyàn máa kọrin tẹ́ ń kọ yìí láì ní ìmọ̀ Kùránì tàbí ìmọ̀ kéwú? Ṣó ṣeé ṣe?
Ah, ó máa lọ díẹ̀.
Ẹ ṣáà wò.
Èèyàn gbọ́dọ̀ ní ìmọ̀ kéwú pẹ̀lú ìmọ̀ Kùránì, torí orin ẹ̀sìn Islam òun la pè é. Torí èèyàn gbọ́dọ̀ nímọ̀ Kùránì. Èèyàn gbọ́dọ̀ nímọ̀ Kùránì, kéèyàn dẹ̀ nímọ̀, kéèyàn gbàgbọ́ yé ohun tó fẹ́ sọ síta, torí téèyàn bá gbàgbọ́ yé ohun tó fẹ́ sọ síta, bí ò tiẹ̀ mọ̀, kó ṣèbéèrè fún àwọn tó fẹ́ bá tú, tó fẹ́ mọ nǹkan tó tó àti nǹkan tó wọ̀n, Wọ́n ń dúró dè. So gbogbo ẹ̀, èèyàn gbọ́dọ̀ gba research, èèyàn dẹ̀ gbọ́dọ̀ ní ìmọ̀ nípa Kùránì.
Tí èmi ti wọn Alhaja Hafsa Sidik, mo rántí pé ìjọ tí ma kọ́ fojú kàn yín báyìí, I was in 400 level nígbà yẹn, bíi 2000 and 2000, 99, 99, 2000. Kí òkìkí yẹn, kí yẹn tó wá lùrù nǹkan báyẹn, ẹlẹ́tì ẹ ti wà ní agbami ṣáájú ìgbà yẹn, tẹ̀fí àrò láti ìgbà náà títí di àsìkò yìí. Ọgbọ́n ò lẹ ké ewé lẹ wá ní egbò lẹ báwo lẹ ọgbọ́n ò lẹ dá sí?
Ẹ wo, Ọlọ́run ni, torí pé béèyàn bá ṣoògùn, béèyàn bá jẹ ewé, Ọlọ́run Tó wegbò, tọ́lọ́run ò bá fàṣẹ sí, kò lè ṣeé ṣe.
Tó wegbò. Ọlọ́run ni.
Ṣùgbọ́n gbogbo nǹkan tọ́lọ́run bá ti sọ pé ó máa máa dún, èèyàn máa máa lù ú, ó máa máa là ń díẹ̀, kò sí nǹkan kan.
Kí wàá ní ìrírí, kí ni mọ́ni gbàgbé ìdí iṣẹ́ ìtẹ́ pé tẹ́yìn kan bá ń rí, ah, Ọlọ́run o, eléyìí lé o, ṣé mi ní fi kéèyàn kí n gboko bòmí lọ báyìí tó dábọ́ pé télọ̀ ní níbẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni, télọ̀ ni mí ní bẹ̀rẹ̀. Iṣẹ́ orin yìí náà ló gbà lọ́wọ́ mi, tó jẹ́ pé ṣe mọ̀ láti kórin méjì bọ̀ náà, ó máa ń difficult díẹ̀. Iṣẹ́ orin, iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó dẹ̀ jẹ́ pé èèyàn lè jókòó tì, but àwọn nǹkan tó wọnú ẹ̀, ó kẹnu gan.
Ó kẹnu gan.
Ìrírí oríṣiríṣi lèèyàn máa ń rí bẹ̀. Ní ìgbà kan tí àti ẹ̀ tí ì jẹ́ nǹkan kan, bàbá wa kan, orúkọ Malam Quadri lórúkọ wọn, wọ́n fẹ́ ṣe nǹkan ní àárọ̀ ọ̀rìn.
Àrán ọ̀rin.
Àárọ̀ ọ̀rìn.
Ní Kwara lọ́run yẹn.
Ní Kwara State.
Náà.
So a wá lọ pẹ̀lú irinṣẹ́, pẹ̀lú bọ́ọ̀sì àwọn atájọ lọ, irinṣẹ́ yẹn wá bàjẹ́ sójú ọ̀nà. So àwọn ṣáà ṣe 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 àti débẹ̀, àṣe nǹkan tá a fẹ́ ṣe. Ìgbà tá à ń bọ̀, ó tún ṣẹlẹ̀, bí ọjọ́ 3 la sùn lójú ọ̀nà.
Kẹ́ tó délé padà.
Ká tó Padà wálé, tá a dẹ̀ fọmọ sílé, tá a fi gbogbo nǹkan oríṣiríṣi, àfòbí sílé, àfi igbá sílé.
Ibi tẹ́ wá ń lọ ṣe tí wàá ròyìn kọ́gbà tẹ́ dọ̀hùn?
Níbi tá à ń lọ, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, bàtà ti kọ́ àárín nǹkan tá a fẹ́ ṣe ṣe.
Ṣùgbọ́n àti padà wálé o, ọjọ́ 3 gbáko lójú ọ̀nà.
Ṣùgbọ́n àti padà wálé, Oríṣiríṣi ìrírí, torí iṣẹ́ ni, kò kí ń ṣeré.
Tá a bá ń sọ nípa ìtàn Alhaja Hafsat Asidik, kò sí kí a má dárúkọ ọkọ wọn dáadáa, torí ìyàwó ń kọ, ọkọ ń kọ ni. Ipa wo ni Alhaji kó nínú iṣẹ́ yìí? Tó ra gbọ́ pé láti bí ọmọ òpó lẹ ti jọ bẹ̀rẹ̀, láti kékeré lẹ ti jọ bẹ̀rẹ̀. Kí ni Náà.
Alhaji kópa tó pọ̀ gan-an, nítorí pé láti school, Vetland Grammar School, Ọkọ̀ọ̀bá Gègé, láti bẹ̀rẹ̀ lọ́nà MSS.
Ẹ ti ń ṣe wọléwọ̀de.
Ìyá yúmpà yẹn náà, àjọṣe ni gbogbo ẹ̀ títí títí tí wọ́n kó ipa tó pọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run bá túbọ̀ jẹ́ kí ó tún gbòòrò, kó túbọ̀ dájú báyìí lọ.
Lónìí, Alhaja ni ìyá lọ́yà, ìyá alálùbáríkà. Ǹjẹ́ àti ẹ̀rí kan nínú àwọn ọmọ yẹn tí àwọn náà tí wọ́n ń fojú sí orin yìí, bàbá ń kọ, ìyá ń kọ, ṣé ó yẹ ká ọmọ náà tí a kọ àbáwo ni?
Ọmọ tó fẹ́ kọ náà ti wà tó lóun fẹ́ kọ, ṣùgbọ́n ṣé mo pé ní ìsìn, gbogbo ní téèyàn bá máa ṣe, èèyàn gbọ́dọ̀ nímọ̀ pẹ̀lú ẹ̀.
Ìmọ̀ dáadáa.
Káà kọ́ wò pé àánú la rí gbà, torí èrò pọ̀ ń diṣẹ́ yẹn gan-an, ṣùgbọ́n téèyàn bá fi kéwú kun, tó fìwé kun, tó dáńtọ́, àwọn wọn ní lè yẹ gbálẹ̀ níbikíbi tí ó bá dé tàbí tó bá ń lọ.
Ẹ̀yin àti ẹ̀ ń wà kí káàkiri àgbáyé, orí ètò ìmọ̀ náà ni aṣùwà o. Oyin wọn ní ètò náà ni ìmọ̀ láti lè ṣe AK Media Concepts Limited, níbi tí a ti ń dára lọ́tùnlọ́tùn ní àràǹbarà. Màmá,
Mo ń jẹ́ yín.
Ọjọ́ iwájú orin mùsùlùmí, torí oríṣiríṣi ni à ń rí lẹ́ni, ọjọ́ iwájú orin mùsùlùmí kí ni?
Ọjọ́ iwájú orin mùsùlùmí, ó máa dùn, ó dẹ̀ máa dáa, torí pé ẹwà àwọn bàbá wa Fálọ́wọ̀ tó kọ́kọ́ kọrin, ẹ̀yẹ pé mùsùlùmí ló ní màlè.
Ẹ yé pé
mùsùlùmí ló ní màlè, àlàáfíà kì í ṣe màlè, ẹlẹ́sìn síláàmù kì í ṣe màlè, ẹni bá pe mùsùlùmí ló ní màlè, kò kéwú kò béèrè Iṣẹ́ yẹn ṣì wà ń bẹ̀, kò bàjẹ́.
ẹlẹ́sìn aláìmọ̀kan ni.
Ẹ wo àwọn orin oríṣiríṣi, kọ́lọ́mbà àforíjì Alhaji Waheed Àríyọ̀, táwọn náà ti ṣe gbogbo ẹ̀, ó sì wà ń bẹ̀. Orin mùsùlùmí, ọjọ́ iwájú ẹ̀ máa da níwọ̀n ìgbà tí a bá ṣiṣẹ́ wa pẹ̀lú òótọ́ àti kárẹ̀ra wa ńlẹ̀.
Mà ṣáájú àsìkò yìí, a rí àwọn promoter tó máa ń gbówó ńláńlá kalẹ̀. Nínú náà ni Alhaji Waheed Mọ̀ṣúbọ́látán, àwọn Babs ní Yànà Pàjá.
Alhaji Afisco.
Afisco Salami, Afisco àti Afasco àti Corporate Pictures, Báyọ̀wá, gbogbo wọn báyẹn.
Salami. Bọ́lá Music.
Ṣùgbọ́n nísìnyí tí íńtánẹ́ẹ̀tì ti dé yìí, ṣé ẹ ṣì nírú àǹfààní yẹn? Ṣé wọ́n sì ń gbé owó bẹ́ẹ̀ kalẹ̀ tóbi ti di 2020 náà lórí tó ń fi wọ́n gbà sórí MP3? Báwo lẹ́yìn ọgbọ́n lẹ́yìn dá sí iṣẹ́ yín tí ò fi lọ sẹ́yìn?
Àǹfààní yẹn ò fi bẹ́ẹ̀ sí. Wọ́n níbi táyé bá yí sí, ká bá wọn yí sí. Ṣe mọ̀, YouTube ti wà, Audiomack, gbogbo ẹ̀. So àwọn nǹkan téèyàn ń gbìyànjú láti máa ṣe náà nìyẹn, torí pé àwọn tó fẹ́ gbówó kalẹ̀ gan nínú ẹ̀ náà làwọn tó máa àwọn piracy wà orin yẹn tó ti wà tipẹ́tipẹ́.
Tá tún jí orin lórí gbé.
So àwọn náà ń wò pé, ah, Àwọn míì ti yà sí ìdí iṣẹ́ míì nínú wọn, so kò sáǹfààní bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn mọ́. Ìsìn púpọ̀ olórin ó máa lọ fowó ẹ̀ ṣiṣẹ́ ni. Bóyá tó bá wà ta o, tọ́lọ́run bá ní kò dàbí ti tẹ́lẹ̀, ṣùgbọ́n abẹ́ lọ́wọ́n ọba kọ́lọ́run bá wa dágbà yẹn padà.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.
Ẹ ṣebí wọ́n ní dídùn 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 báyìí là ń bá nílé olóyin. Ẹ kò sí nǹkan tí ẹ máa rí lórí ètò yìí ju nǹkan tó bá dùn lọ. Gbogbo ètò, gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀, òye tí ẹ bá fẹ́ ní nípa oríṣiríṣi nǹkan, orí ètò Oyinmomo lẹ ti máa rí. Ẹ dẹ̀ máa rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àgbà òṣèré àti àwọn tó jẹ́ gbòógì ní ìdí iléeṣẹ́ kọ̀ọ̀kan náà lẹ máa bá ń bẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ẹ bá fẹ́ gbọ́ láti ẹnu wọn, ẹ máa gbọ́. Gbogbo òye tí ẹ bá fẹ́ mọ̀, ẹ máa mọ̀ láti bẹ̀. Lórí ètò kan ṣoṣo náà ni o, Oyinmomo lórúkọ ètò, òun ni kẹ́ máa wò nígbàkigbà lóòrèkóòrè. Ẹ ṣé. Ẹ ògbóǹtarìgì òṣèré orí ìtàgé nìmi, Raphael Níyì lórúkọ mi. Ẹ ṣé. Oyinmomo ni o, ẹ máa wò, ẹ dákun, ẹ máa wò, ẹ máa wo nǹkan mi o, òun náà ni kẹ́ máa wò, ẹ máa wo nǹkan méjì o, òun ni kẹ́ máa wò, Oyinmomo ni o. Ẹ ṣé.
Ọba tí ò pa wá kí Rámọ̀dánà tó dé, òun ni ò pa wá bí Rámọ̀dánà ṣe lọ. Dákun má gbẹ̀mí wá bí Rámọ̀dánà bá tán.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.
Fún gbogbo ẹ̀yin tí àwọn wà káàkiri àgbáyé, aṣọ pẹ̀lú alájà wa, màmá tèmi, Alájà Hafsat Asidik, ìyá wa Lady Labaika. Lady Labaika, báwo ni orúkọ yẹn gan, báwo ló ṣe wáyé?
Lady Labaika yẹn, nínú iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe ní 89 yẹn, nínú iṣẹ́ yẹn, Alhaja Hafsat Salaudeen Lady Labaika, orúkọ daddy mi ni mò ń lò ń gbà yẹn, òun ni. So Lady Labaika yẹn ni mo kọ́kọ́ lò.
Ok, Salaudeen ni ẹ fi bẹ̀rẹ̀ nígbẹ́, ok, kó tó di pé
ni mo fi bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo wá marry ni mo wá change ẹ̀. So ìgbà tí mo ṣọlá Fatia, lọ́lá Fatia náà wá wọnú ẹ̀. Lady Labaika yẹn ni mo kọ́kọ́ lò nígbà tí mo bẹ̀rẹ̀.
Ọlá Fatia yẹn, orin tó gbilẹ̀ tó ṣe dá, ẹ tún ẹ fún mi sí, ẹ fún mi sí, ẹ fún mi.
Níjọ́ níjọ́ la ó máa lọ ò, níjọ́ níjọ́ la ó máa lọ, níjọ́ níjọ́ la ó máa lọ ò, níjọ́ níjọ́ la ó máa lọ, Àràfà la lọ bọ̀, níjọ́ níjọ́ la ó máa lọ. Nínú ẹ̀ ni mo ti ní ẹni tó ti ní á ní sí, àwa tá ò ní bọ̀ wá ní, Ọlọ́run wà lámì kò gbàgbé àwa tá ò ní bọ̀ wá, ẹni tó ti bímọ á bí sí, àwa tá ò bí ń bọ̀ wá bí, Ọlọ́run wà lámì kò gbàgbé, kò gbàgbé ẹrú rẹ̀ kọ̀ọ̀kan. Mo tún kọ Ọlọ́run má fara ni mí, Ọlọ́run má fara ni mí, ṣàánú mi, ọba tí ṣàánú ẹ̀dá, Ọlọ́run má fara ni mí láyé. Bọ́lọ́run bá fara nu lówó, kò ní gbádùn owó tó ní. From fire pan to fire lọ́rọ̀ ẹ̀ ó sì máa já sí. Mo ń bẹ̀ ẹ́ o, ọba tí ṣàánú ẹ̀dá, Ọlọ́run má fara ni mí láyé.
Ẹ jẹ́ kọ́ ọmọ yín kéwu ńkọ́?
Nínú ẹ̀ náà ni.
Ó yá, mo fẹ́ gbọ́.
Ẹ jẹ́ kọ́ ọmọ yìí kéwú, kéwú ni ó kú bó dọ̀run. Ẹ jẹ́ kọ́ ọmọ yìí ṣẹ̀sìn, ọgbọ́n orí ò bẹ́sìn mú rárá. Bíwé ní nǹkan ló mọ̀ nílé ayé, kò lè bá ọdẹ sáré tí kú bá dé o, bí kùrìánù ló sì mọ̀, ìyẹn àgbà ẹ lọ́rùn. Ẹ jẹ́ kọ́ ọmọ yín, ẹ jẹ́ kọ́ ọmọ yín kéwú, kéwú ní òkú bó dọ̀run. Ẹ jẹ́ kọ́ ọmọ yín ṣẹ̀sìn, ọgbọ́n orí ò bẹ́sìn mú rárá.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ tiẹ̀ fún wa lórin nínú ọlá Fatia, àwọn aráàlú fẹ́ gbọ́, àwọn èèyàn fẹ́ mọ̀ bó ṣe lọ nígbà náà lọ́hùn.
Àwọn orin mi, orin àdúrà, orin ọpẹ́ ni.
Ó yá, yá. Ó yá, jẹ́ ká wò.
Nínú lọ Fatia mo kọ:
Ọlọ́run alábàáṣírí mi lọ́la Fatia Oyinmọ́mọ́. Ọlọ́run alábàáṣírí mi lọ́la Fatia Oyinmọ́mọ́. Ọlọ́run bàṣírí mi, bàṣírí mi,
Bàṣírí mi, bàṣírí mi, ọlá fàtíyà, àṣírí mi ò máa ní tú. Bó ṣe nílé, bó ṣe lájò, bàṣírí mi ní inú ilé, bàṣírí mi ní ibi gbogbo.
Bàṣírí mi.
Àní níṣojú ọ̀tá mi, Mo ní níṣojú ọ̀rẹ́ mi.
Bàṣírí mi. Bàṣírí mi.
Ànlá bàṣírí mi, bàṣírí mi, bàṣírí mi, bàṣírí mi, ọlá fàtíyà, bàṣírí mi.
Ẹ kú ohun, ohun náà ní dìbàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Orin tí a máa ń kọ yìí, níbo ni ẹ ti láǹfààní láti gbé e dé àti Nàìjíríà níbí?
Ṣẹ́rú orin tí mò ń kọ yìí, gbogbo nǹkan tó bá jàjẹ́ bí Ọlọ́run máa ń fa àlùbáríkà sí yàtọ̀.
Àjẹbí.
Bàbá mi orin náà ń kọ.
Ẹ ṣáà wò.
Wọ́n dẹ̀ máa ń lùlù, àwọn onídùúdú àti sákárà ẹ̀ ni.
Kí lorúkọ wọn gbà náà lọ́hùn? táwọn èèyàn mọ̀ wọ́n mọ̀.
Orúkọ wọn ní Orúkọ wọn ní Lefty náà máa ń jẹ́ ńgbà yẹn, Alhaji Salaudeen Badmus Lefty. Ọwọ́ òsì náà máa ń lò, bẹ́ẹ̀ ni.
Lefty Salau.
Ọwọ́ òsì náà máa ń lò. Orin dùdú àti sákárà náà Àti orin àwọn oníyàlù, omele, àkúbà, gbogbo ẹ̀.
Náà ń kọ. Làwọn ṣe nígbà yẹn nígboro Èkó aláìga?
Òun náà ṣe Nígboro Èkó, nígboro Èkó yìí.
Lágbègbè wo, ládùúgbò wo lẹ́kọ̀ọ́?
Ní gbogbo Èkó, mo fẹ́ lè sọ pé kò sí olórin ńlá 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 tí kò Nígbà náà lọ.
Nígbà náà lọ tí wọ́n mọ̀ wọ́n.
So ó wá jẹ́ kó rin yẹn kó lọ́run jẹ́ kó gbé mi gan. Mo lọ kọrin ní London, mo lọ kọrin lamẹ́ríkà, gbogbo ibi tó kù náà kọ́ lọ́run jẹ́ ká débẹ̀.
Àti ẹ̀gbọ́n yẹn tìkan dé báyìí ni.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọlọ́run náà ni.
Àdúpẹ́.
Ọlọ́run.
Fún àwọn tí wọ́n fẹ́ dàbí Alhaja Hafsat Asidik, àwọn náà fẹ́ kọrin mùsùlùmí, wọ́n fẹ́ lọ Amẹ́ríkà, wọ́n fẹ́ lọ London, wọ́n fẹ́ dàlábìá, wọ́n fẹ́ káwọn náà jókòó kán jẹun ọmọ, kán ṣe dáadáa, kí lẹ fẹ́, kí ni mọ̀ràn, kí ni èrò fún wọn?
Story tó gùn ni, ṣùgbọ́n tí wọ́n bá ti wà láyé, kó jẹ́ ní tó yáyọ ọkàn, kó má wo àgọ́ ẹgbẹ́ ẹ̀ ṣiṣẹ́, torí pé lágbájá dàbá ẹ̀, mo fẹ́ dàbá ẹ̀. Ó ní nǹkan tọ́lọ́run ti kọ fún kálukú. Kéèyàn farabalẹ̀, kéèyàn bọ̀wọ̀ fágbà, kéèyàn dẹ̀ ṣòótọ́, kéèyàn dẹ̀ kéwú, kó kàwé, torí gbogbo ẹ̀ ló wúlò. Kò sí kankan bẹ́ẹ̀ tó sọnù. Kó kéwú, kó kàwé, kó farabalẹ̀, kó ṣòótọ́. Tó bá yẹ pé a ló sọ, tó bá máa fi dọ̀sán, kó má sọ a yẹn di b, torí gbogbo nǹkan tó máa ń gbèyàn nídìí iṣẹ́ nìyẹn. Kó ládéhùn, àdéhùn yẹn ṣe pàtàkì gan. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kéèyàn tẹ̀lé.
Orí ọ̀fẹ́ ni kí èèyàn ní generation mẹ́rin báyìí. Alájà ní ìyá, ìyá alájà, alájà ti di grandma.
Bẹ́ẹ̀ ni.
Orí ọ̀fẹ́ yìí, kí lè fẹ́ sọ fọlọ́run?
Ọlọ́run.
Generation mẹ́rin.
Mo fọ́ lásìkò yìí, mo fi pé wọ́n lọ́ba tó ń ṣílẹ̀kùn ní wákàtí 12 lọ́sàn-án, 12 lóru, mo fi bẹ́ẹ̀, má jẹ́ kẹ́ni iwájú kó kẹ́yìn.
Alhamdulillah. Allahumma amin.
Nítorí pé kò wọ́pọ̀ nínú ẹni tọ́lọ́run ṣoore bẹ́ẹ̀ fún.
Allah.
Ṣùgbọ́n mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo tún dúpẹ́. Kọ́lọ́run bọ́ túbọ̀ jẹ́ kí gbogbo àjọ pẹ́ fúnra wa.
Àmín. Wọ́n ní yìí ni kí a lè ṣe mí láti lè ṣe AK Media Concepts Limited, níbi tí a ti ń ṣe ètò Oyinmọmọ. Wọ́n ní kí a fún yín ní ẹ̀bùn, kí ẹ bá fi ọ́ ẹ bá fọwọ́ bà á. Ẹ ṣeun
Ẹ ṣé, àdúpẹ́ o. Iléeṣẹ́ náà ò ní jóná o.
Allahumma amin.
Wàràfà náà ọmọ kánú àléyà.
Mọ́kánà àlẹ́, àmín, àmín.
Òkè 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 lẹ́ máa máa lọ.
Àmín.
Iléeṣẹ́ náà ò ní parun.
Àmín.
Gbogbo àwọn tí wàá jọ ń ṣiṣẹ́ pátápátá pátápátá, Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Àmín. Allahumma àmín.
A máa lọ rí, a máa bọ̀ rí.
Àmín. Àmín.
Ọlá haúlà
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Mo kí atọ́kùn náà.
Àmín. Àmín o.
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣe pẹ́.
Àmín.
Ọlọ́run á ṣàánú wa. Àárín àwa àtọlọ́run ò ní dàrú.
Àmín. Allahumma àmín. Tóun náà ni ẹ ti gbọ́ ẹ̀yìn òwe ẹ̀yìn tí ẹ bá ṣe àmì, tẹ bá ṣàmì, àwọn ní òkè òkè báyìí ni ẹ̀mú ru sí. Ní ìyín náà ni a máa fi àlàgbá ètò ọ̀hún kọ́ sí, tá a fi rọ̀ sí títí di ọjọ́ míì, ọjọ́ rẹ̀. Adéhùnmú Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní sàárẹ̀ olú. Èmi ní ọmọ àbà tí gbọgúnugún, ọmọ igun lẹ́mọ̀ṣọ́, igun tóbi nínú ẹyẹ àkàrà ògùnmọ́tọ̀ọ̀run mọ̀nà àjò òpómọléró tún ní mímọ́jà àlẹ́ kan, ọmọ awímọ̀ wá, ọmọ afọ̀mọ́yanu, aláàfin oníṣẹ́ méje gbèje, ìwọ̀fà mẹ́fà ẹgbẹ̀fà, wọ́n á yan ìlàrí oníkọ̀ 16. Ǹjẹ́ àjídé ká lọ sílé sàárẹ̀ dòjò yín lọ.